Mo fẹ́ kẹ́ ẹ nawọ́ sí ilẹ̀ yín fún wa níbí. Ẹ gba ibẹ̀ yẹn jáde. Mo fẹ́ kẹ́ ẹ nawọ́ sí ilẹ̀ yín fún wa níbí. Bàbá, ẹ gba ibẹ̀ yẹn jáde. Mo fẹ́ kẹ́ ẹ nọ, tẹ́ bá ti rí ilẹ̀ yín nawọ́ sí níbí, màá fún yín ní ₦10,000.
Ah, tó bá jẹ́ pé bíi tí.
Tẹ́ bá get ilẹ̀ yín, màá fún yín ₦10,000. Sorry. Wòlíì, mo ní tí bàbá bá get ibi tílẹ̀ wọn wà, màá fún wọn ní ₦10,000. Owó kékeré ni.
Láìpẹ́ yìí lọ́hùn yẹn ni.
Ní ẹ jẹ́ kán sọ fúnra wọn o. Bàbá, ibo nílẹ̀ yín wà?
Ntí.
Ẹ kàn lọ síbi tílẹ̀ yín wà, kẹ tẹ́ bá ti lè gba 10,000. Ẹ ṣáà ti wá bí. Ó dàá, mo sọ di 20,000.
Ẹ má ti ṣe àhá o.
Olóyè Àjèrè.
Ó yẹ kẹ́ ẹ lè rántí o.
Ibi tá a
Èmi kò dábẹ̀ gan mọ̀.
Tẹ Eléyìí àbí ṣé fẹ́ǹsì wọn mẹ́ngbà tẹ̀ wá ni?
ṣé bí ikọ́.
Ó dàá, mo sọ di 100,000 tẹ́ bá dálẹ̀ yín mọ̀. Màá dẹ̀ fún yín bíi báyìí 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 báyìí.
Nǹkan kan ṣo lè fi dá a mọ̀ kékeré tẹ́ ẹ bá wò ó dáadáa. Bẹ́ẹ̀ ṣe rìn jọ yẹn, ẹ kàn wo bẹ́ẹ̀ ṣe rìn.
Mọ́tò náà ló gbé wa wá.
Mọ ẹ ṣe bẹ́ẹ̀ sọ̀kalẹ̀.
Ẹ dúró.
Bá ṣe rìn.
Ẹ dúró, ẹ dúró.
Ẹ wò, ẹ lè nàgà.
Ẹ dá mọ̀.
Òun rèé.
Ṣé fẹ́ǹsì wà mẹ́ngbà yẹn ni?
Kò sí fẹ́ǹsì ń bẹ.
Wòlíì Àìkọrẹ, ó dọ̀wọ́ yín. Ilé bàbá dà? Ilé bàbá dà?
Bàbá, ilẹ̀ yín rè. Kọ́kọ́rọ́ dà.
Ilé yín rèé. Ó ti kúrò nílẹ̀, ó ti di ilé.
Ilé yín rè. Ilé yín rè.
Allah!
Iná ti wà ń bẹ̀ o.
Iná ti wà bẹ́ẹ̀, omi ti yọ.
Ilé ajere rèé o.
Ilé olóyè Àjèrè rè. Ẹ wọlé.
Láàrin oṣù kan ni o. Bọ́ọ̀hù nílé yín o, bọ́ọ̀hù ló wà ń bẹ̀ o, kànga kọ́ o.
Omi ti yọ. Wọ́n ti bá yín ṣe náà, wọ́n ti faná síbẹ̀.
Allahu Akbar.
Ọmọ pé ní ló pósù kan. Ìwòye oṣù kan lọ promise yín nílẹ̀ tán fún yín pẹ̀lú 1 million. Wọ́n tún wá fún yín ní, wọ́n tún wá parí ẹ̀ ní láàrin oṣù kan.
Ah, bàbá, ọ̀nà yín ò ní dìbàjẹ́.
Àmín.
Gbogbo ibikíbi tí àwọn ọmọ yín bá dé láyé yìí, wọ́n á máa bá àánú Ọlọ́run pàdé.
Àmín.
Wọn ò ní pàdé àgbákò.
Àmín.
Àgbákò ò ní kò wọ́n láéláé.
Àmín.
Ìyọ́nú Ọlọ́run, àánú Ọlọ́run, ìbùkún Ọlọ́run, gbogbo kíbi tẹ́ ẹ bá dé báyìí, wọ́n á máa bá ẹ mọ̀.
Àmín.
Ah, Ọlọ́run, ẹ wò. Ẹ ṣé o.
Allah.
Ẹ ṣé o.
Allah.
Bàbá youth.
Mo sáwò pé ṣáìdì bí àhá.
Ah. Ah, dúpẹ́ o, mo dúpẹ́, ah, dúpẹ́ o, Ọlọ́run. Dúpẹ́ o, dúpẹ́ o, dúpẹ́ o. Ya Allah, Ya Allah.
Olóyè Àjèrè, ẹ ti donílé lórí at last. Finally, finally.
Tó adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Alihamdulilayi.
Ọba àjọkẹ́ ayé.
Kábíyèsí.
Ọba àṣàkẹ́ ọ̀run. Ọba èkó, ọba ìdíbàjẹ́. Ọba tí ò lórogún, tí ò lẹ́nìkejì. Ọba tí ò lálàfiwé. Kò lọ́gàá wájú. Kò ní lẹ́yìn. Kò ní lọ́tún. Kò ní lágbèdè. Ọba jídára ní Ọlọ́run. Àrà rẹ ni ó fi mí dá. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ Ọlọ́run. Alihamdulilayi. Alihamdulilayi. Alihamdulilayi rabbil alamin. Ọba tó tó Aláwù yà wà á bù jẹ́. Ọba tó tó Aláwù yà wà á bù jẹ́. Ọba tó ga tí nǹkan kan ò ní ga tó mọ́. Ọba tó gbé sánmọ̀ ga. Ọlọ́run tó gbé ọ̀gá kò ní rẹ̀ ọ́.
Àmín. Àmín.
Prophet Àìkọrẹ. Ọlọ́run tó gbé ọ̀gá kò ní rẹ̀ ọ́.
Àmín.
Orí ọ̀fẹ́ yìí ò ní tán lórí ẹ̀. Lẹ́yìn ìgbà tó o bá fi lé ayé sílẹ̀, àwọn ọmọ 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 rẹ wọ́n tún máa yàn, wọ́n máa yanjú.
Àmín.
Bọ́mọ ànábì Suleimana bó ṣe ń yàn, Ọlọ́run tó fún ọlọ́gbọ́n àtòyè àtìmọ̀ kò.
Kò ní gbà lọ́wọ́ rẹ.
Àmín ya Allah.
Ẹ̀mí rẹ̀ ó gùn.
Àmín.
Ọlọ́run wá fún ọ lálàáfíà rẹ̀.
Àmín.
Torí òun lọ́ fànà bí Àyùbá lálàáfíà rẹ̀. Ẹ̀mí gígùn là á fi lólé ayé, ẹ̀mí gígùn là á fi tọrọ nǹkan. Ọlọ́run tó fún ọ lẹ́mìí gígùn yóò fún ọ lẹ́mìí gígùn sí.
Àmín.
Òun ló fún ànábì Nóà, òun ló fún ànábì Nóà, ó fún ànábì Àyùbá lálàáfíà rẹ̀. Kò ní gbà làáfíà rẹ̀. Bisimilahi rahman rahim. Wọ Ọlọ́run ọba, àrà tó bá wù ọ́ lọ́ọ́ dá o. Èmi ń ṣe àsàlátù fọlọ́.
Sallallahu alaihi wasallam.
Mo ń ṣe àsàlátù fọlọ́.
Sallallahu alaihi wasallam.
Mo dẹ̀ ń ṣe Allahu ya Wahab, Allahu ya Kabir, ya Kabir, ya Gani, ya Fatah, ya Razak. Ẹ wọ ọ̀nà tọ́lọ̀ ń gbà yìí lọ́dọ̀ olùṣọ́ àìkọ́ rẹ̀. Èmi ló ṣe nǹkan bàǹtàbàǹtà.
Ọlọ́run ló ṣe, bàbá.
Ọlọ́run ló ṣe.
Ọlọ́run ni.
Ọlọ́run tó ṣe é kò ní padà lẹ́yìn.
Àmín ya Allah.
Mi ò mọ̀ pé ń tẹ́ ẹ ní wá wò rè. Wọ́n ní ká wá dúpẹ́ kí n dẹ̀ mọ́ àwọn ọmọ mi lọ́wọ́ ọmọ tó bí ó ti mọ ní ọmọ ẹni ìyá rẹ̀ kú òrùka àìkọ́ rẹ̀ ní agbára lọ́wọ́ Ọlọ́run wọlé ẹjẹ́ tó sọ iná àti iná kalẹ̀ fánà tó fi dùn ún nínú. Ọlọ́run ti dùn ọ́ nínú, ìwọ ti dùn èmi náà nínú, ó tún dùn àwọn olólùfẹ́ mi nínú. Bisimilahi rahman rahim. Iná àti iná kalẹ̀ ṣára fasali li rabbika wanhar inna sani'aka huwal abtar. Bisimilahi rahman rahim. Alhamdulillahi rabbil alamin arrahman rahim maliki yawmiddin iyyaka na'budu wa iyyaka nasta'in ihdina siratal mustaqim siratal ladzina an'amta alaihim ghayril maghdubi alaihim waladdallin.
Ẹ adúpẹ́, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Alhamdulillah.
Torí pé Ọlọ́run, Ọlọ́run ńlá ni.
Allahu Akbar.
Ọlọ́run tó máa ń sọ tó ń ṣe bẹ́ẹ̀.
Kábíyèsí.
Kò sí ní tágbára wá ká, kò dẹ̀ sí ní tí mọ̀ wá ká.
Allah.
Ṣùgbọ́n ẹni tí à ń sìn, tí a gbàgbọ́, òun ló ń bá wa ṣe.
Allahu Akbar.
Ọjọ́ tí mo bá bàbá pàdé, ohun tí mo rò ní pé kí n fún ọ lówó kí n kúrò, gẹ́gẹ́ bí ètò tí a ti là kálẹ̀ lọ́dọ̀ Àgbàlẹ̀tù pé January o, mo fẹ́ ṣètọrẹ àánú.
Allahu Akbar.
Bàbá lọ́yẹ kán gbèsè kejì ìgbà tán kọ́ gbé ìyá Sùwé bóyá kan pa jẹnẹrétọ̀ náà ó mọ̀ wọnú kínní. So àwa rò pé wọ́n ṣe gbé ìyá Sùwé, inú àwọn èèyàn dùn, àwọn èèyàn sọ pé n tí a ṣe yìí pé Ọlọ́run ló lè san.
Allahu Akbar.
Bàbá lọ́yẹ kán gbé wá sí kejì, ẹnìkan wá sáré pé bàbá, ẹnìkan sáré pé Àgbàlẹ̀tù pé Àgbàlẹ̀tù oníṣòro, òní pírọ́blẹ̀mù, heart problem, òní lífà, òun tún ní kíndìnrín, ó nìkan. Làgbàlẹ̀tù bá ní ká sì fọ̀rọ̀ abálẹ̀ náà o, ká ní pé bàbá náà gbèsè kejì, ọ̀rọ̀ ilé ìlé mọ́ wà yìí.
Allah.
Àgbàlẹ̀tù wá ní pé ká sì fọ̀rọ̀ abálẹ̀ náà o, wípé ẹni tí ó ti wà lórí bí ó kù bí ó yè yìí, òní ká kọ́ yanjú. Kì í ṣe ń táyé mọ̀, ṣùgbọ́n ètò tí Àgbàlẹ̀tù tó làálẹ̀ àti ń tájọ pinnu pé a fẹ́ ṣe ní January, kì í ṣe torí pé ẹ̀ ń táyé mọ̀. Àwọn wo la lè ràn lọ́wọ́, àwọn wo la lè múnú wọn dùn, àwọn wo la lè nípa nínú ayé wọn. Àgbàlẹ̀tù wa ní kí bàbá ọmọ wà mọ̀ pé àwọn ò ní pé bàbá àwọn ò pé máa yẹn la fi ṣe. Ẹlẹ́ẹ̀kẹta táwa padà ṣe la fi náà fi pé bàbá wa pé kí bàbá wá. Kì í ṣe pé mímọ̀ ṣe ẹnìkankan tàbàgbára ẹnìkankan.
Allah. Allah.
Mo sọ lórí ètò wambi ìta ṣe last, mo ní Ọlọ́run kan níbẹ̀ o, òkè ní dẹ́yìn gbé, kì í ṣayé. Àwọn kan ń sọ pé à kò rí bẹ́ẹ̀ o, ẹ kinní kan o, irọ́. Ẹnìkan ṣoṣo ní ṣàkóso gbogbo ayé. Gbogbo ẹni tó dá sáyé ní ṣàkóso wọn. Ẹ̀sìn tó rí ò belong sí bàbá tí ń bẹ lọ́run tó wà lókè pátápátá, òun ní ṣàkóso gbogbo èèyàn.
Ẹyọ kan.
Òun ló rán Jésù wá, òun ló rán Muhammed wá, òun ló tún rán àwọn tó ń ṣe tibí tí irun tí
Òun ló rán Ọ̀rúnmìlà wá. Òun ló kó wa wá.
Bọ́tí tí òyà àwọn èèyàn ni pé ibi ó kálukú wá yà sí ibẹ̀ lọ yàtọ̀, ṣùgbọ́n Ọlọ́run kan náà, òun ló ń rọ̀jò, òun ló ń rọrùn, kò pẹ́ nìkankan fẹ́ nìkankan.
Kò lẹ́ni kankan jáde.
Bí ṣe ń rọ̀ sórí ẹni tí ń kírun, tí ń rọ̀ sórí Kírísítẹ́nì, ní rọ̀ sórí babaláwo, ní rọ̀ sórí oníṣàngó, ọ̀dẹ̀dẹ̀ nìkan.
Bẹ́ẹ̀ni. Kò dẹ̀ lẹ́nìkan. Bẹ́ẹ̀ni. Kò lé ẹnìkankan jáde kúrò nínú ayé fẹ́nìkan. Kò dẹ̀ sí bá a ṣe ní bára wa ṣe láyé.
Allah.
Ẹ fẹ́ lọ ọjà, sọmọ ìjọ mi ní ọ̀rọ̀ àtajà fún mi, sọmọ ìjọ nìkan no nbí because Ọlọ́run ti dá wa, ilẹ̀ Yorùbá ó dá wa pé fẹ́ ìfẹ́ ló dá wa mọ́. So torí ìfẹ́ yẹn ni àgbàlá tó bí mi pé, "Ah, kí ló dé tí mo fi ṣe àbáyé lórí pé ṣe bí Muslim ni?" Mo ní ọkàn mi o, bọ́lá ń ṣe dá mi ni. Mo dẹ̀ gbàgbọ́ pé Ọlọ́mọ̀ fẹ́ ọ fẹ́ kí n kọ́lé fún yín ni.
Bẹ́ẹ̀ni.
Tí ìbá ṣe bẹ́ẹ̀, kò ní ṣeé ṣe. Project tèmi tí mò ń ṣe lọ́wọ́ kò dúró, but torí pé ìgbà tí àgbálẹ̀tù sọ, mo á rò pé mo máa ń ṣe project lọ́mọ á lóṣù 6. Later ni ẹ̀mí ẹ̀ wá bá mi sọ̀rọ̀ pé ṣé bó ti kọ́ lé flat méjì láàrin oṣù 2 àtọ̀sẹ̀ 2, ṣé ilé kékeré lọ wà nílé kọ́ láàrin oṣù kan? Ni mo fi bẹ̀rẹ̀ pé mo gbọ́dọ̀ ṣe ẹ. Bàbá mi ò kọ́lé fún. Tẹ́nìkan wá challenge mi pé ó kọ́lé fún bàbá ìyá mi, mo kọ́lé fún. Tẹ́nìkan wá challenge mi sìn tó bàbá mi tètè kú, màá sọ pé bàbá mi ajere, bàbá mi ajere, mo kọ́lé fún wọn.
Allah.
So mo believe pé nítorí kí n ṣe fóbì mi ni mo ṣe fún wọn.
Allah. Allah.
Ẹ̀yin tẹ́ wà lórí ètò yìí, a dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ̀yin náà ni o.
Àwọn ọ̀dẹ́ ń wà láìpẹ́.
Ẹ̀hẹ́n, ẹ̀yin náà ni o. Ẹ̀yin èèyàn mi tẹ́ wà lórí Àgbàlẹ̀tù, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ understanding yín, ìgbàgbọ́ yín àti bẹ́ẹ̀ ṣe ń ronú ó yàtọ̀ púpọ̀, because bí wòlíì bá fẹ́ gbàdúrà, tọ́dọ̀ bá gbà, kò sí tí ó ṣe.
Kí ló fẹ́ bọ́ lọ́hùn fà?
Àwọn èèyàn dẹ̀rẹ̀, wọ́n máa ń fà tádùá ìfi gbà. Ìdí ni pé wọn ò nígbàgbọ́ nínú tẹ́jọ́ ń sọ, but lórí ètò yìí wọ́n nígbàgbọ́ gan. Ẹ̀yìn ìgbà yẹn, maturity wọ́n gbé pé Ọlọ́run ní í ṣe, kì í sa ẹ̀kọ́ rẹ pé Ọlọ́run ni. So anybody tó bá ti gbàgbọ́ bẹ́ẹ̀ àti báwọn yẹn ṣe gbàgbọ́ lórí péjì, kò jẹ́ kí ní stress, because ẹ bá lórí péjì mi tán bá gbàgbọ́, wọ́n mọ̀ yọ ayé lẹ́nu bẹ́ẹ̀ ni pẹ́yìn gangan ni Ọlọ́run gbénu yàrá yín, ẹ kàn lọ sọ no. Ọlọ́run tá à ń sìn ó lágbára, ó fẹ́ lò gbàgbé mi àtẹ̀yìn. Mo dúpẹ́ lọ́wọ́ yín because oore tẹ́ ẹ ṣe nígbàdúrà yín gbà ó ní mo ń ṣe o. Ẹ̀ torí mo ti pinnu fọ́ lọ́dọ̀ Ọlọ́run pé mi ò ní dá nǹkan kan jẹ, mi ò ní dá nǹkan kan lò, mi ò ní dá nǹkan tọ́lọ́run bá ti fún mi nípa ìdá àdúrà, màá máa ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ wà lórí ètò yìí, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé àdúrà yín ó gbà o, ilẹ̀kùn ó sì fún yín o. Bẹ́ẹ̀ ṣe dúró ti Àgbàlẹ̀tù, ẹ̀ inú mi ń dùn. Bẹ́ẹ̀ náà lè ṣe ń dúró tàwa náà. Ìdúró tí ló mélè wá o, kì í ṣagbára wa o, because tó bá wù yẹn sí, tí ò bá lè ṣe nǹkan tí n bá ní mo fẹ́ ṣe tágbàlẹ̀tù bá nínú nǹkan ara wọn page kan tó ń sọ pé "No, ah, bùkátà tèmi gan wà nílẹ̀ mọ́ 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 ah," but Àgbàlẹ̀tù ní interest inú ẹ̀, inú wọn dùn. Ẹlẹ́ẹ̀kẹta tó wà bírè lẹ́yìn tá a ti fi bílẹ̀, mo dẹ̀ gbàdúrà pé àánú ó dìde fún yín.
Àṣedánwò lọ wá sí.
Gbogbo ẹ̀yin tí ẹ wà ń bí, gbogbo ẹ̀yin tí ẹ wà ń bí, Ọlọ́run ó ṣe tẹ̀yin náà. Ẹ̀yin tẹ́ ń wo ètò yìí, onígbèsè ní mí tẹ́lẹ̀ o. Mo jẹ gbèsè fún ọdún 13. Ìyá mi sun cell mẹ́rin. Ẹ̀gbọ́n mi lẹ́kọ̀ọ́ ó sun cell mẹ́rin. Àbúrò mi ó sun cell mẹ́ta. Àna mi wá sùn kò lóǹkà. Mi ò mọ̀ pé mo lè jẹ́ èèyàn láyé,
Allah.
because ibi ogun yẹn dè mí mọ́ ni kí n máa jẹ gbèsè kiri. Ṣùgbọ́n a dúpẹ́ lónìí pé Ọlọ́run ti sọ di ọpẹ́. Ìyá mi jẹun díẹ̀, bàbá ní òdúró jẹ. 1994 bàbá ti kú, bọ̀ màmá mi sẹ̀yìn kú bí ọdún 3 sẹ́yìn. But tí mo fẹ́ fà jáde ni pé kò sẹ́ni tọ́lọ́ ń gbàgbé. Tọ́lọ́ bá lè síwèé ìrántí kàn wọ́n, ọ̀pọ̀ èèyàn ló ti gbé lọ rí social media tí Ọlọ́run ọ̀ràn.
Ẹlòmíì lọ fi wọ́n pawó gan.
Ẹlòmíì dẹ̀ ń sọ pé òun fi káàsì cruise tó ń bá bàbá yìí ayé láìpẹ́ bàbá ìlú èbó. Àwọn tó ń sunkún lórí ọ̀rọ̀ bàbá olóyè Ajere, wọn ó tó 25 tó ń pè mí, tó ń sunkún ní dàsúrà. Àwọn èèyàn láìkí wọn tó náà mí ní kékeré làwọn wà tí wọ́n ti ń wò wọ́n. Mo dúpẹ́ lọ́wọ́ yín púpọ̀. Mo dẹ̀ gbàgbọ́ pé gbogbo ẹ̀yin tẹ̀ ń wáre báyìí, ire yẹn tẹ̀ lọ́wọ́. Ẹ̀ ń wá fara yín, ẹ̀ ń wá fọmọ yín, ẹ̀ ń wá fúnlé yín, Ọlọ́run ó jọ tẹ̀ lọ́wọ́. Ìgbàgbọ́ ní ìdánilójú ohun tí à ń retí, ìjẹ́rìí tó a ò rí. And then oṣù keje Ní last year, bóyá oṣù keje sí kẹjọ ni mo gbà kọ́ pé àìkọ́rẹ́. Mo ní yes, ta nìyẹn? Ó lóun lágbájá ni. Adẹ̀jọ́ kíra wa, a jọ sọ̀rọ̀. Ó ní tóun bá bá tiẹ̀ jẹ́ káàkiri àgbáyé, ó ní tóun bá bá tèmi jẹ́ káàkiri àgbáyé, ó ní kí n má sọ pé ó ní òun ọba tèmi jẹ́ ni. Ó ní mọ́ wọ́rí.
Kí ló ṣe kí?
Mo wá sọ, mo ní Ọlọ́run ló pè mí. Gbogbo tá a bá ṣe nú ayé, èmi ò láṣìírí pẹ̀lẹ́ ní kankan. Ní tí mo dẹ̀ ń ṣe ń ní pẹ̀lú ìyàwó mi gan. Mo ní kí ni mo ṣe? Mo gbìjẹ tí ò kàn ọ́, ẹ ń fẹ́ yàn mí jẹ, tí mo dẹ̀ ní ọmọ yàn mí jẹ, ìwà lọ fẹ́ gbìjẹ kọ́dẹ sídìí ń gbẹ ní ìfẹ́ yàn mí jẹ. Wọ́n lọ kọ́kọ́ ń sọ̀rọ̀ pé kò ṣe dáa, èèyàn burúkú ni, ọ̀dàlẹ̀ ni, kò ṣe dáa. Létà tó wá ń retí nǹkan tọ́lọ̀ ọ̀dẹ̀ rán mi sí, ó kàn lọ pe ẹni yẹn sọ́dọ̀ ní pé káwọn jọ plan fún mi, bọ̀tọ́ Ọlọ́run ò gbà fún wọn. Ó ń ṣe program yẹn lọ, àwọn èèyàn sọ pé ẹ máa tag Àgbàlẹ̀tù. Aságbàlẹ̀tù gan orí à ń kọ́ bẹ̀, ẹ máa tag Àgbàlẹ̀tù tó lọ́tún mọ̀ pé wọ́n ṣe program lórí Àgbàlẹ̀tù, ẹ máa tag ẹ̀. And then mo wá pinnu pé mi ò ní kọ́lé fún èèyàn mọ́ láyé, torí case ilé máa ń pẹ́, ó máa ń pọ̀, wàhálà ilé máa ń pọ̀. Tẹ́ bá fún èèyàn lówó, kò ní sí wàhálà. Tẹ́ bá fún èèyàn ní nǹkan, ṣùgbọ́n case yẹn máa ń pọ̀. Wọ́n á ní mi ò ní kọ́lé fún èèyàn mọ́. Mo wá di àṣé ilé bàbá Ajere, olóyè Ajere, ó ń bẹ lọ́wọ́ mi. Ẹ wò bọ́ọ̀lù ń ṣe jí òdùn ṣe. Ọ̀sẹ̀ 3 àtọ̀ ọjọ́ díẹ̀ lèmi bẹ̀rẹ̀, ọ̀sẹ̀ pósù kan tá a ṣe program ni. Ọlọ́run wá jí òdùn ṣe. Mo gbàdúrà pé ẹ̀mí yóò gbé bẹ́ẹ̀, ọkàn yóò dẹ̀ balẹ̀. Ẹ̀yin lẹ́ni léyìí tó náà kán lè máa pè pé à ẹ̀kọ́ rẹ níjó ní ọgbàlẹ̀ ẹni ẹ fẹ́ yàn mí jẹ ní o. Èmi ń bá ṣe, ó ń bá mi ṣiṣẹ́ bí ọmọ ṣẹ́. Ìgbà tí lè bá mi ṣiṣẹ́ ọwá mo wá, ó lòun lọ. Mo ní láàrin ọdún kan ló bá ń ṣe, mo dẹ̀ kọ́ three bedroom flat fún ọ, ó dẹ̀ ló ń lọ. Mo lọ da, tó bá lòun lọ, kò sí problem. Ọmọ méjèèje tó ní school, ọmọ mi ni mo kọ́ mẹ́ sí, èmi mọ́ kọ́ gbalé fún un. Mọ́ tó bá lòun lọ, kò sí wàhálà o, ṣùgbọ́n tó bá fẹ́ ta ilé ìmọ̀ ta lẹ́yìn mi o. Ìgbà tí bí wàá ń pa tí ò sọ náà mọ́, ọ wá lọ ta ní ₦2.5 million. Ìyẹn ni mo ṣe wá sọ pé wọ́n ń ṣerú ayé bẹ́ẹ̀. Lẹ́yìn tí mo gbà tán, tí mo gba property yẹn tán, n tí mo wá ṣe ni pé mo wá fi tọrẹ, mo ọjà, mo wá fi tọrẹ. Tá mo tọrẹ fún? Mo wá tọrẹ fún Ayéfẹ́lẹ́. Mo ní Ayéfẹ́lẹ́, báyìí báyìí ló ń ṣẹlẹ̀ o, nǹkan báyìí báyìí ló ń ṣẹlẹ̀. Ayéfẹ́lẹ́ níyà. Mo wá kámẹ́rà gbogbo bá a ṣe ṣe meeting, bá a ṣe ṣèpàdé, bá a ṣe lọ́dọ̀ lọ́ọ̀yà, tá a ṣe gbogbo ẹ̀. Mo kámẹ́rà gbogbo ẹ̀. Ìgbà mo wá kámẹ́rà ẹ̀, mo wá send ẹ̀ sí Dr. Ayéfẹ́lẹ́. Dr. Ayéfẹ́lẹ́ wá ní, ah, nǹkan ńlá lélẹ̀ o, pé bó lẹ́ni ṣe ṣe báyìí. Ó wá ní, mo wá ní ìwọ máa fún Dr. Ayéfẹ́lẹ́, ọ wà bá ń lọ fún àpíà ọmọọṣẹ́ rẹ. Níta bá ti fún yẹn, àlè lò mọ́, àlè gbà, kò sí tá a fẹ́ ṣe mọ́. Ṣùgbọ́n torí pé ọlọ tàǹtàkùtà ń gbójú ń pọ́n mi, mọ́kọ́ mọ́kọ́lé fún tó kọ́lé fún ìyàwó mi tí ẹ̀ mọ́ kọ́kọ́ kí n tó kọ́ ti ìyàwó mi. But mo ń sọ eléyìí torí ẹ lè rí ọkàn pè yín, ara ọmọọṣẹ́ yín ni, àwa ò ní dárúkọ ẹ̀, wọ́n ti di plugger. Wọ́n lè dédé pè pé ah, ẹnu bàbá jẹrẹ wọ́n gbalé lọ yín o. Èmi ò ń ṣe é tí mo gbà lọ ẹni yẹn torí pé lọ tàǹtàkùtà tí ò wá bá mi kó fi lọ̀ mí. Tó bá bá tó bá fi lọ̀ mí, màá fún mọ̀ràn ọ̀yà lọ pẹ́ tí ọ̀rà wá. Tó bá tí ò bá dẹ̀rẹ̀ tí ọ̀rà ìlú lọ fẹ́ tà ń fún lówó, wọn á fi lé ẹ̀tọ́ rẹ fẹ́ lómi. So wọ́n lè pè ní èmi ń sọ eléyìí. Àwa ti gbàgbé èyí, àti dúpẹ́ lọ Ọlọ́run pé Ọlọ́run ti jájú yẹn lọ. Ṣùgbọ́n ṣé wá rí léyìí, ẹ̀mí yóò gbé bẹ́ẹ̀ o. Ẹ̀yin lẹ ní títí ayé, ọmọ yín náà ní tó ti yé báyìí, ọmọ ọmọ yín náà ní. Kò sí tẹ́mi ọ̀wà wá bímọ ẹnu kọ́ta yín mo fẹ́ wá bá ń ṣe. Bóyá tó bá di tí kíní bá gbẹ, àwọn àbá ń ṣe kọ́ta yín. Ẹnu tí mo fẹ́ bá ń ṣe nu. Lẹ́yìn tá a bá dẹ̀ ti ṣe, mo kàn tẹ́lẹ̀ mọ̀ wá, wọ́n kàn wá bá ń ṣe, àwọn tí wọ́n wà bá ń ṣe wà bá ń ṣe. Gbogbo ń tá à ń ṣe yìí, à ń ṣe nítorí ọ̀run ni. Mo máa ń wo Ìyábọ̀ Òjó, ìyàwó mi máa ń sọ pé, ah, kí ló tí mo máa ń wo obìnrin yìí? Mo nítorí pé ó jábí amọ. Ẹni tí ẹ̀ bá jìyà lórí ẹ̀ yóò understand ẹni tó bá jábí amọ. Mo ní nǹkan rí ó sọ ń pẹ́ ọkàn mi, ṣùgbọ́n torí pé ó jábí amọ, ẹni tó bá tọ́ mẹ́ tí ń jà fọ́mọ nìkejì, ah, Abiyamọ ni o. Mo ní torí pọ́jà abiyamọ ni, òṣèré orí ìtàgé ni. Ẹ ní láti àmọ́ tí n bá lu Èkó, mo ní máa dọ́dọ̀ ẹ̀, mo ní èmi àti ìyàwó mi àtọmọ mi á dé, mo ní àá wà kàn á lọ kí Ìyábọ̀ Òjó pé à mo kàn fẹ́ dúpẹ́ pé à ó jábíamọ, because tá a bá appreciate ara wa ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá, kò dáa. Ọlátẹ̀yìn náà jẹ lónìí tẹ́ ẹ ti ṣe ni. Mo dẹ̀ gbàdúrà pọkàn yín ó balẹ̀. Bí mo ṣe sọ ni mo ṣe ṣe. Mo ní báyìí lo Gerard POP, mo ṣe nu ilé, mo bá ń gbẹ́ bọ́ o, mo ṣe gbogbo tó ẹ̀ka, mo ṣe fence, mo ṣe géètì àti faná fún wa, mo ti sanwó òlù, mo dẹ̀ ti lẹ tiles, mo tún wá ṣe kitchen cabinet fún yín tó máa rọrùn fún yín láti lè dáná. So mo bá ń ṣe, so ọkàn yín ó balẹ̀. Ẹ̀hẹ́n, ẹnìkan dẹ̀ wà tí ń fà lé ń lọ́wọ́, ẹ̀ẹ̀kan náà àbúrò mi ni. Bóyá ẹ fẹ́ tàn nǹkan kan, ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe ṣe, bóyá ẹ fẹ́ gbé nǹkan kan, ń fà lé lọ́wọ́. So ẹ yóò lè rọrùn fún yín pé bóyá dédé ẹ lè pè mí kí n má tètè gbé, ẹ lè pàgbálẹ̀ sọ má tètè gbé, bọ̀tẹ́ ẹni ẹ tẹ bá pè yóò tètè gbé. So mo dẹ̀ gbàdúrà pé àánú ẹ sì dé church wa, ẹ dé church wa pẹ̀sẹ̀pẹ̀sẹ̀. Ẹ mo fẹ́ no, ẹ̀yin gan máa gbélé lọ́wọ́, ẹ̀yin máa gbélé lọ́wọ́, torí tí ìbá ṣẹ̀yin kò sí mo fẹ́ ṣe. Ẹ̀yin máa tí n bá gbé lẹ́yìn lọ́wọ́, ẹ̀yin lẹ́wàá gbé láwọn lọ́wọ́, because èmi mọ̀ pé ẹ Àgbàlẹ̀tù ẹ TV, Ọlọ́run ó sọ di ńlá, òkìkí ibi yóò kàn fún rere. Mo pe Àgbàlẹ̀tù ní oṣù kẹfà sí keje, mo ní Àgbàlẹ̀tù ẹ bí oṣù kẹrin sí karùn-ún, mo ní Àgbàlẹ̀tù, mo ní mo fẹ́ ṣe ń lóore kan. Àgbàlẹ̀tù ní so ní ìdí ẹ̀ sá ọlóore kí ni? Mo ní mo fẹ́ ṣe ń lóore. Mo ní ẹnìkan lórí péèjì, mo lọ́mọ ẹ̀ ní iṣu dẹ̀ lé ntọ́wò lé yanjú ni. Mo lọ́wọ́ àrà Amẹ́ríkà, mo ní mo wá gbàdúrà fún ara ẹ̀ wáyá bómi ṣe ń gbáyé mi ni o. Mo lọ́ wá send owó tó pọ̀, owó ńlá ló send sí mi o. Bẹ́ẹ̀ mi ṣe ń gbáyé mi ni ẹ o, máa sọ fẹ́ni tó ní page, because àwọn tó ń lu jìbìtì wọn ò ní lè sọ fẹ́ni tó ní page. Mo wá ní báyìí báyìí, Àgbàlẹ̀tù wá ní èmi mo ní nǹkan mi, kí n máa gbé nǹkan mi lọ, àmọ́ ní ìlẹ́gbẹ́ o. Bọ́lọ́pọ̀ òun ló fa mọ́tò tí mo gbé fàgbàlẹ̀tù nígbà náà, because n ta ṣe máa ń ṣe kí n ṣèfẹ́ nu wọn pọ́n fẹ́ gbàtàbọ̀ wù wọn, ṣùgbọ́n mo gbàgbọ́ pé tá a bá débì bó o láṣẹ ráàyè gbàdúrà fẹ́ nìyẹn. Àwọn èèyàn mi wà bí táwọn ṣe agree ni mo ṣe báwọn èèyàn mi pàdé. Tó ń bá agree, gbogbo ohun tá à ń rí yẹn kò ní ṣeé ṣe. Ìdáhùn àdúrà dẹ̀ mọ́ wà fún gbogbo ẹ̀yin tẹ́ ń wètò yìí. Àánú ọmọ dìde fún yín. Mo wà fún yín o, Ọlọ́run náà dẹ̀ wà fún yín. Kékeré lèmi lè ṣe kémi ò sọ́nà fún yín, kí n gbàdúrà fún yín, kí n wojú Ọlọ́run fún yín, ẹnu tèmi mọ̀ nìyẹn. Ṣùgbọ́n ẹni tí mo ń ṣe tèmi mọ̀ ń kọ́rọ̀ yẹn lé lọ́wọ́, Ọlọ́run ni. Ó dẹ̀ ti sọ pé òun ó ṣe nǹkan ńlá fún yín. Ọlọ́run ó fi ti lé ìsílẹ̀ fún gbogbo ẹ̀yin tẹ́ ń wo ètò yìí, gbogbo ẹ̀yin tẹ́ ń wá nǹkan re, Ọlọ́run ó ṣe fún yín. Mo dẹ̀ tún wá fẹ́ sọ fún yín pé ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ ẹ pè mí tẹ́ ẹ fẹ́ ràn wá lọ fún léyìí tí mo ní mi ò fẹ́, mi ò fẹ́, mi ò fẹ́ tọrọ nǹkan lọ́wọ́ èèyàn láyé. Mo mọ àwọn tán jẹ́ èèyàn ńlá nínú ayé, ṣùgbọ́n mi ò ṣeré lọ tọrọ nǹkan lọ́wọ́ èèyàn, torí tí n bá ti bẹ̀rẹ̀ sí ń tọrọ, mi ì ní lè gbàdúrà dáadáa mọ́. Ìgbà míì tó bá fẹ́ ráfẹ́ mi náà, mo ń gbàdúrà ni. Ìgbà míì tí n bá rí pọ́nà fẹ́ dí, ń gbàdúrà ni. Bọ̀ tí n bá rẹ̀ tí mo gbà lọ rẹ̀, mi ò ní gbàdúrà. Iṣẹ́ yẹn ọ̀dẹ̀ ni dùn ṣe fún mi mọ́, torí bí tí máa jókòó sí ni pé ẹ ṣé mo mọ àwọn èèyàn tí ń béèrè lọ wọn. Tí wọ́n á fẹ́ sọ rèé o, ẹ̀yin kan pè mí, ẹni ẹ fẹ́ fún bàbá olóyè ẹ fẹ́ dá sílé.
Ẹ mo fẹ́ béèrè pé èló làwọn èèyàn dá fún yín tẹ́ fi.
Mi ì gbowó kan lọ́wọ́ anybody.
Lọ́wọ́ anybody.
Ẹnìkan tí mo fẹ́ ṣiṣẹ́ oúnjẹ ìpèsè fún, ẹni yẹn ní òun fi 100,000, òun fi mọ́ owó, òun fi mówó fún bàbá Ajere.
Ọ̀sán pọ̀.
Ó lọ san. Mo wá ní mo ti sọ lórí program pé n fẹ́rú ẹ̀. So mo ti wá pinnu pé lẹ́ni náà bẹ̀rẹ̀ sí wá bí màá fún ₦100,000 yẹn, because n tí mo ṣe ni pé mo gbàgbọ́ nù kí n dá nǹkan ṣe fúnra mi. Níwọ̀n ìgbà tó lọ́n bá ti ń gbàdúrà tẹ̀yìn, tẹ́ ẹ bá ti ń dúpẹ́, kò sí tí ì lè dá ṣe. Ṣùgbọ́n tí mo wá fẹ́ fà jáde rèé, ẹ bá ń ran bàbá lọ́wọ́ o, màá mọ̀ bẹ̀rẹ̀ sí sanwó oṣù yín láti inú oṣù títí títí tá fi fáyé lẹ́ni mọ̀ sanwó fún yín lóṣooṣù.
Tẹ́ẹ̀mọ̀ ẹ jẹun. Nínú àwọn arúgbó tí mo máa ń sanwó, tí mo máa ń tọ́jú wọn, ìkan lọ láìpẹ́ yìí, ó dàgbà 77, ó lọ. But mo ti pinnu pé ẹ̀yin náà títí tẹ́ ìfàyè lẹ̀ ń mọ̀ fún lówó oṣù. Kì í sówó tí ó pọ̀ o, ẹ̀yin èèyàn mi káàkiri o. Ẹ̀yin náà lè fira yín jìn, ó ń 30, ó ń 40. Owó tẹ̀mí ọmọ fún ẹ lóṣù ó lè mọ́ ju 60,000 lọ. Ń fún ẹ bí wọ́n tó pò ń bí náà, ó lè mọ́ jù bẹ́ẹ̀ lọ o. But tí tó wà ń bẹ́ẹ̀ ni pé ń mọ̀ fún ẹ lóṣooṣù. Ìgbà tó bá dọ̀n 20, ń ti fi lé wọn lọ, ń ti náà wá fún wọn, á ti fún wọn. So yóò ayé ó lè rọrùn, but tẹ́yìn náà bá lè ṣe fún wọn, ayé ó lè rọrùn. Wọ́n ní ìdí àga, kò sága ń bẹ̀, a máa wọ bẹ̀ǹsìn. Wọ́n ní ìdí bẹ́ẹ̀dì méjì, kò sí ń bẹ̀. Dining, wọ́n ní ìdí ẹ̀. Bóyá àgbàlẹ̀ tó wà gbé account bàbá síbẹ̀, ẹ má fowó bàbá ránṣẹ́ sí mi o. Èmi ti ṣe ń tọ́ lọ́rùn náà mi.
Kí bàbá tiẹ̀ pé account wọn fúnra bọ̀ kán tó pé àwọn èèyàn fẹ́ ṣọ́nà lọ́dọ̀ yín, kẹ́ ẹ fún àwọn náà solution sí whatever, ẹ pé phone number yín, bàbá.
Nọ́mbà tẹ́ lè pè mí sí ni 07084742061, 07084742061. Ẹ pè mí sórí WhatsApp, ká lè jọ sọ́nà papọ̀, ká lè jọ gbàdúrà papọ̀. Mo dẹ̀ gbàdúrà pé ilẹ̀kùn ó ṣí. Gbogbo àwọn tó ti ṣí fún kò ní tì fún wọn. Gbogbo àwọn tó jẹ́ sí ìrànṣẹ́ ọ̀rọ̀ mi lọ́rùn nípa àdá àdúrà, gbogbo wọn pátá, ọ̀nà ò ní dí mọ́ wọn. Gbogbo ẹ̀yin tẹ́ dẹ̀ ń fẹ́ oríire bí eléyìí, oríire ó wọlé tọ̀ yìí. Àgbàlẹ̀tù náà, Ọlọ́run ó ṣe ọ̀nà tí ọ̀nà ọ̀là fún tí ó ní bọ́ọ̀sì, bọ́ọ̀sì iléeṣẹ́ yóò fi ràn lọ́rùn, yóò rí bẹ́ẹ̀ lórúkọ Jésù.
Àmín. Àmín. Ẹ̀yin náà lẹ́ ṣe, ẹ má wulẹ̀, ẹ̀yin náà lẹ́ ṣe.
Á ṣe lágbára Á ṣe lágbára
Ẹ̀yin náà lẹ́ ṣe. Tẹ́ bá dẹ̀ ti ṣe, àtúgbé wa pé ojú ti ṣe.
Á ṣe, á ṣe lágbára.
Ní tí mo fẹ́ ojú yẹn.
Á ṣe lágbára Ọlọ́run, á ṣe lágbára Ọlọ́run.
Mi ì sì pẹ́ o.
Ìkò ní pẹ́.
Ẹni pé àrùn ra àwọn ọmọ wọn tó.
Bẹ́ẹ̀ ni, mo dúpẹ́ rúra yín mọ́ ni Ọlọ́run ó ṣe, mo dẹ̀ gbàgbọ́.
Mo ti rí ibi dábùkátà mi.
Gbogbo aládẹ̀ bá àánú pàdé lórúkọ Jésù.
Bàbá, Ẹ pé account number yín, ẹ jẹ́ káwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní ta yín lọ́rẹ.
Ọkàn yóò balẹ̀.
Account number wọn ní
Lọ ẹ̀kọ́ mú dání mẹ́rin.
306970 3929, 3060 3069703929, 3069703929, First Bank, Sulaimon Ìṣọ̀lá Ọládìméjì.
Ẹ filẹ̀. Tọ́.
Sulaimon Ìṣọ̀lá Ọládìméjì.
So bàbá, ẹ jẹ́ kó fún ní owó oṣù rẹ̀. Owó oṣù tá a lò parí ni o.
Tẹ́ ẹ má ah.
Oṣù tí ń bọ̀ ti February lélẹ̀.
February.
So 60,000 ni bá a ṣe máa fún lóṣooṣù nu. So 100 yẹn, account ń gbà lọ wọn, màá send 100 yẹn sí kẹ́ tó kùn bàdàn lẹ́nu. So ìwé ẹ àgbàlẹ̀tù ni ó gbé ìwé náà kówè fún yín. So
Tọ́ ẹ jẹ́ nǹkan tó wà ń bẹ̀ o.
Ẹ̀ka.
Deed of gifts of a two, inú mi ń dùn yìí o.
Bó ṣe yẹ kó rí nìyẹn.
Of a two bedroom flat between Mr. Ruben Aikore àti Mrs.
Orí àwọn ọ̀tá àgbàlẹ̀ tó.
Mary Aikore tí wọ́n jẹ́ donors. Ìtumọ̀ donors ni àwọn tó fi nǹkan tayàn lọ́rẹ, tó fún yàn. And Chief Bashiru Ìṣọ̀lá, aka Olóyè Àjèrè, àwọn ni donee mi ìgbóyìnbó yẹn rí náà. Anyway, donee yẹn tó gbà. In respect of all that two bedroom flat built on that parcel of land measuring approximately one plot situate at Island Estate, Alapata Village, off Araromi Akufo Road, Apẹtẹ, Ìdó Local Government Area, Ìbàdàn, Ọ̀yọ́ State. Wọ́n ti sign ẹ̀, wọ́n ti gbé seal lé lórí. Ẹ mọ̀ pé ẹ ti gba ìwé ilẹ̀ tẹ́lẹ̀. Kó má bàa di pé àbí àwọn kan ń sọ pé wọ́n máa gba ìwé, wọ́n máa gbà á lọ́wọ́ yín later. Ẹni tó ní ilẹ̀ ló ní ilé, ṣùgbọ́n wọ́n tún wá ṣe ìwé pé àtilẹ̀ àtilé ẹ̀yin lẹ ní. Congratulations. Ẹ jẹ́ ayé afọ́kù, ẹ dákun.
Ọ̀yá Fatima, Fatima.
Láti mọ̀ ọ́yá lọ́wọ́.
Àwọn ọmọ bàbá àtìyàwó bàbá ni ẹrí tí wọ́n ń gbó lẹ́gbẹ̀ẹ́ wọn yìí o.
Ẹ kú oríire o.
Ẹ ṣé o.
Ẹ gbé bẹ́ẹ̀ pẹ́ títí.
Àṣẹ.
Ní orúkọ tí bàbá ṣé mo tọ́ láti ṣe bẹ́ẹ̀?
Ẹ lè ṣe.
Mi ò ṣe àbá tí wàá pè wọ́n.
Èrò àìlọ́ ibi àwọn tó lápẹ̀ sí.
Ó dà, ó yá.
Mo gbàládùra wípé bẹ́ẹ̀ ṣe ń dá ẹsẹ̀ wọnú ilé yìí, àlòpẹ́pẹ́pẹ́ lọ́lọ́run á ṣe fún ẹ lò gbó tútù, ẹ̀mí yín á gùn. 84 nìyí, ẹ máa ṣe ọjọ́ ìbí 100 ọdún nínú ilé yìí, nínú àlàáfíà. Mo gbàládùra wípé wọn ò ní ru òkú jáde. Ẹ ní gba oore yìí kẹ wá fi aya sán. Bẹ́ẹ̀ ṣe gba oore yìí, ẹ ní fi ọmọ sán, ẹ ní fi ìlera yín sán, ní orúkọ ti bàbá o, ní orúkọ ti ọmọ, ní orúkọ ti ẹ̀mí mímọ́.
Àmín, àmín lórúkọ Jésù.
Wow, wow, wow. Wow, wow, wow.
Àdàbà lórí àkùgbẹ́. Ẹ sàbárí kọ́dá. Ìtọ́pọ̀ ní òkú.
Ní àjèrè àwọn yóò lórí àjèrè. Sábàdó, ẹ ṣé o.
Olúwa ló ṣe o. Olúwa ló ṣe o.
Sábàdó, ẹ ṣé o.
Olúwa ló ṣe o.
Yàrá kan sọ̀rọ̀ ìkan ìlú. Táìsì dán lọ́yà bá ń fi sí bọ̀ torí pé ẹjá gbàlagbà láti báyìí lórí táìsì. So nílé báyìí.
Ẹ já wo kitchen.
Ẹ sí omi, ọ̀yá, ẹ máa sí omi. Ẹ sí dáadáa, ẹ sí, ẹ sí. Tí bàbá bá máa fi sáwà wà, ẹ kàn máa sí sáwà, ẹ ti ń sáwà lójú.
Ẹ wá lọ
Ẹ máa bọ̀.
Ẹ wá lọ wo ọ́fíìsì yín.
Nígbà tí wọ́n máa ro tẹ̀mú fún mi. Alágbà Ìbàdàn padà sí Ìbàdàn láti.
Bàbá, ẹ máa ra o, kí sí yín rèé o. Ọ̀dà àmọ́ ti tẹ́lẹ̀ lẹ́yìn. Ọ̀dà àmọ́ ti tẹ́lẹ̀ lẹ́yìn.
Kí lẹ wí?
Ẹ lọ sí. So anytime from now lẹ lè máa kó bàbá yìí. Àwọn tó bá fẹ́ gbéṣẹ́ fún yín lẹ́kọ̀ọ́, wọ́n ó pè yín, àwọn ẹ̀kọ́ Ìbàdàn ó pè yín. Ọlọ́run dẹ̀ máa ṣe mọ́tò kékeré fún yín náà tẹ́ra máa gbé kábíyèsí Mẹ́kà tí ó lè rọrùn. Ẹ wá kó kọ́kọ́rọ́ fún bàbá, kí bàbá ó tilẹ̀kùn wọn fúnra wọn. Agbálẹ́sùn, ọ̀yá, ẹ kó kọ́kọ́rọ́, ẹ kó fún ẹ̀yin náà lẹ́kùn wọn wà. Ìwé lásán lẹ́kó fún wọn.
Wọ́n fẹ́ fi
Ẹni ní ọmọ náà máa pè wọ́n bá ní ìdí ẹ, bóyá fẹ́ ní ìdí mi, wọ́n pè mí fún kankan, àwọn náà máa pè pé.
Bàbá Ajere, Ọlọ́run ló ṣe léyìí, kò ṣèyàn. Ó lo wòlíì àìkọ́ rẹ̀ ni. Ìgbà tá ń bọ̀ lẹ́ẹ̀kan, mo béèrè pé ṣe fi máa kó wá síbàdàn tó tọ́. Ẹ̀ ń kó bọ̀. Táwọn bá láwọn ò wá ń kọ́. Ah. So ní orúkọ wòlíì àìkọ́ rẹ̀, ní orúkọ Ọlọ́run,
àti lórúkọ iléeṣẹ́ Àgbàlẹ̀tù.
Òkè, lórúkọ iléeṣẹ́ Àgbàlẹ̀tù náà tí Ọlọ́run fi mí síbẹ̀ pé wọ́n bá tí òun bá fẹ́ lò mí fún, kí n fira mi lẹ̀, kí n jọ̀wọ́ ara mi, kí n dẹ̀ ṣe é. Ó ní mò ń kó kọ́kọ́rọ́ yìí fún yín o, ẹ níta gbàǹjo.
Àmín.
Ṣé ẹni tẹ́ máa sọ kó má jù ìṣẹ́jú kan lọ o.
Wòlíì àtọ̀rọ̀ Ọlọ́run títí ràn lọ́wọ́ ò ní padà lẹ́yìn.
Àmín o.
Ó ti ṣe léyìí náà, èyí tó kù Ọlọ́run bá ọ ṣe.
Àmín.
Ọlọ́run bá wa sí. Àdúrà ti gbà, àdúrà tó ti gbà, Ọlọ́run ò ní kọ̀ sí ọ lẹ́nu.
Àmín.
Gbogbo àdúrà tó o bá ti gbà bẹ́ẹ̀ ni ọmọ Ní agbára lọ́wọ́ Ọlọ́run.
Àmín.
Iná mọ́ amúlò ìsára sí ayé kò lọ.
Bàbá, ẹ sáà máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ṣẹ gbọ́.
Èmi ni ìyàwó bàbá Ajere Mọ́ríámọ̀, ìyàwó bàbá Ajere. Mo dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run torí pé wọ́n ti ro bàbá ìpín pé kò lè rí ilé gbé. Ní tí wọ́n máa ń sọnù rẹ́ǹtì fún wa ni wípé ẹ mọ́jọ́ tó ti wọ tó ti délé rẹ́ǹtì, ẹ jẹ́ wọ́n mọ báyìí. Ṣùgbọ́n mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, inú mi dùn, ayọ̀ mi kún. Àgbàlẹ̀tù, iléeṣẹ́ yín ò ní dàrú, iléeṣẹ́ yín ò ní jóná o, ẹ ní náà kan tẹ́ tó rí kan o, àkọ́bá kò mọ́rọ̀ owó náà kò ní ṣe déédéé yín.
Ẹ ní tọrọ jẹ, ẹ ní tọrọ mu, ẹ ní ṣe bára kan ayé yín. Mo wá dúpẹ́ lọ́wọ́ bàbá wòlíì, kí ló kọ wọn? Àìkọrẹ. Ilé ìjọ wọn kò ní dàrú o. Wọn ò ní ráàlì fẹsẹ̀ sí, wọn ò ní búrìbùrì kí wọ́n fẹ́ gbà fún wọn lóúnjẹ. Àárín àtàwọn àtìyàwó wọn kò ní dàrú, wọn ò ní nákàtà wọn tó rí kan o. Wọ́n ṣe, mo dúpẹ́ lọ́wọ́ wọn. Olúwa tún bá mi dúpẹ́ ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Ṣé ẹ lè sọ láàrin ìṣẹ́jú kan ìrírí yín nílé mẹ́rẹ̀ǹtì fún bíi ọdún mélòó tẹ̀ fi gbé?
Ah, ìrírí wa pọ̀, àdúpẹ́ fọlọ́run. Ìgbáyá wọn ní ká lọ sògùn owó. Mo ní tó o bá lọ sògùn owó, kò sọmọ tó fi ṣe o, kọ̀dẹ̀ sí ìyàwó tó fi kalẹ̀.
Ṣé ẹ ní fọmọ yín lẹ̀ ni?
Ọmọ tẹ̀mí ò tẹ́ fi lẹ̀.
Ṣé bẹ́ẹ̀ jọ wá gbádùn ẹ̀ ni?
Ẹ àgbádùn kankan. Orí Ọlọ́run tọ́lọ́run ṣe fún wa yìí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ dẹ̀ ní sùúrù di àsìkò yìí.
Pẹ̀lú ògo.
Ṣé ẹ ti mọ̀ kó máa ṣẹlẹ̀ ni?
Ah, mo mọ̀ torí Ọlọ́run, mo nígbàgbọ́ níwájú Ọlọ́run, torí pé bẹ́ẹ̀ mi ṣe wà yìí, èmi ń kírun, mo sì ń lọ ṣọ́ọ̀ṣì.
Ẹ ṣùgbọ́n èmi wò pé bọ́n ṣe máa ń sọ wípé ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́lọ́run, wípé ẹ gba oore oore báyìí lọ́wọ́ Kìrìsìtẹ́nì.
Ọlọ́run kan náà lájọ́ ń sìn, kò sí ètò yàtọ̀. Àdúrà ni wọ́n gbà, wọn ò ṣépè. Àdúrà làwọn náà mùsùlùmí sì ń gbà. Èmi tẹ́mi jókòó yìí, Ọbàtálá, ọba tó sa ọba takuntakun ni mí ń ṣe wáyé, ṣùgbọ́n mẹ́tẹ̀ẹ̀ta lèmi ń ṣe, kò sí tẹ́mi ọ̀yà sí o. Ọlọ́run sì ń gbàdúrà mi tí mò ń tọrọ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run fún mi báyìí tí mo sọ pé bàbá àní sí kọ́kọ́rọ́ kú.
Ìgbà wo lẹ ń kó bọ̀?
Pẹ̀lú ògo Ọlọ́run, bóyá inú ilé ya agbára Ọlọ́run ṣe àlà pẹ́ wàá fi kó wa.
Kò ní pẹ́.
Èmi ni Fatima ọmọ Mọ́ríámọ̀ Bàṣírù Olóyè Àjèrè. Èmi ni mo jẹ́ ọmọ fún Olóyè Àjèrè.
Báwo ni inú yín ṣe dùn tó lé ní?
Ah, inú mi dùn gan o. Ah, inú mi dùn gidi, inú mi dùn o.
Ìgbà tí wọ́n délé tán sọ pé ẹnìkan fún àwọn nílẹ̀, kí lẹ sọ?
Ah, à ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ni o, a dúpẹ́ gidi.
Wọ́n wá sọ wípé wọ́n máa kọ́ ilé náà láàrin oṣù 6, kí ni èrò yín?
Ah, Ọlọ́run á fún wọn, Ọlọ́run á ràn wọ́n lọ́wọ́ lágbára Ọlọ́run, a sì ṣàdúrà fún wọn, inú wa dùn gidi.
Ìgbà tẹ́ wá dé tí Àkànní ká wá dúpẹ́ tó jẹ́ pé láàrin oṣù 6 náà dá láàrin oṣù kan gérégé.
Ah, títóbi Ọlọ́run, Ọlọ́run ní ká fi gbogbo ọpẹ́ fún pé bàbá tó ṣe eléyìí, kí ló kọ wọn?
Bàbá wòlíì.
Wòlíì prophet Àìkọrẹ tó ṣe eléyìí, lórúkọ àṣẹ Ọlọ́run, wọn ò ní dààmú. Gbogbo ibikíbi tí wọ́n bá nawọ́ sí, ire ayọ̀, ire ìdùnnú la mọ̀ bá àwọn ọmọ wọn. Àwọn náà wà ní dààmú lórúkọ àṣẹ Ọlọ́run. Gbogbo ibi tí wọ́n bá roko oore sí àti ibi tí wọ́n roko oore sí, Ọlọ́run á máa pèsè oore ńlá fún wọn. Lọ́la haúlá wàlá quwwata illa billahi.
Orúkọ tèmi ni Sulaimon Ìṣọ̀lá, ọmọ Olóyè Ajere. Mo jẹ́ àkọ́bí fún bàbá Olóyè Ajere. Látìgbà tí mo ti mọ bàbá, mo ti ń tẹ̀lé wọn tipẹ́ láti Ìbàdàn yìí náà ni.
Lẹ ti jọ lọ sékòó?
Láti jọ lọ sékòó. Èmi àwa tiẹ̀ ṣáájú wọn torí primary 2 ni mo wà. Tèmi tí wọ́n ti mú àwa lọ sékòó, èmi àtàbúrò mi tí ó ṣẹ̀ sọ̀rọ̀ tán yìí. So mo mọ bàbá yìí gan, wọn ò kì í ṣe oníwàhálà èèyàn. Nǹkan tọ́lọ́run bá ti fún wọn, wọ́n gbà fọlọ́run. Tí rí jẹ bá wà, wọ́n gbà. Tí ò bá dẹ̀ sí, wọ́n gbà fọlọ́run. So wọn ò sáré mọ́tò kan kọlu kẹ̀kẹ́ rí. So ó jẹ́ kí n máa tọ ìlànà wọn. So ìlànà tí wọ́n ń tọ̀ báyìí lèmi náà mú. Tèmi náà fi dàgbà báyìí kó tó di pé èmi náà wá join wọn nínú iṣẹ́ tíátà tí wọ́n ń ṣe. So àtìgbà tí mo dẹ̀ ti mọ̀ wọ́n, so tá ti ń gbélé, tá ti ń lọ káàkiri, tó a dúpẹ́ fọlọ́run pé wọn ò ṣe nǹkan tó ju agbára wọn lọ rí, wọn ò lé nǹkan tí ó ju ẹ̀mí wọn lọ rí. So a dúpẹ́ fọlọ́run, oore Ọlọ́run ni o. Mi ì lérò pé látijọ́ tí mo ti délé ayé, mi ì lérò pé bàbá yìí máa kọ́lé láyé rí. Ah! Mo dúpẹ́, mo dúpẹ́ Ọlọ́run. Ah, mo dúpẹ́, mi ò lérò pé máa kọ́lé. Ah, kẹta táwọn ayé tí rò kọ́ ni wọ́n rí. Ah, mi ì lérò yóò gbọ́n ohun tí ẹ bá. Mo dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ wòlíì Àìkọrẹ tó ṣe orí ilé. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Salvador, tí kì í bá ṣe Salvador tá a jọ wà lẹ́kọ̀ọ́, tí wọ́n ní ká wá sí ọ̀dọ̀ Àgbàlẹ̀tù, kí dáàdì mi wá sọ́dọ̀ Àgbàlẹ̀tù, irú eléyìí ò ní wáyé. Mo dúpẹ́ lọ́wọ́ wọn, mo dúpẹ́, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Àgbàlẹ̀tù náà Tí ìbá ṣe pé gbogbo agbára wọn náà táwọn náà sọ pé kó rí bẹ́ẹ̀, kó dẹ̀ ṣe bẹ́ẹ̀. Mo dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́, dúpẹ́.
Orúkọ mi ni Sulaimon Ọlájídé Salvador. Mo jẹ́ ọmọ fún olóyè Àjèrè, ọmọ àdúgbò, bíi ọ̀rẹ́ ni wọ́n jẹ́ sí bàbá mi ní Mẹ́ràn níbẹ̀. Látìgbà tá a dẹ̀ ti mọ bàbá, nǹkan kan tí bàbá yẹn ṣe tó fi wé heart mi nígbà tí mo kéré, mi sọ fún wọn rí lẹ́nìí, mi dẹ̀ sọ lójú àgbàlẹ̀ tòrí, nǹkan kan yẹn máa sọ lẹ́nìí. Tí bàbá Ajere bá lọ sí location lọ́nà tó jìn, wọ́n fi ìyàwó àtàwọn ọmọ wọn sílẹ̀ lé o. Wọ́n lè lọ sálárì, wọ́n lè lọ sí kọ́kọ́, wọ́n lè lọ sí gbá kan lọ. Tájere bá ti ń bọ̀ láti bẹ̀, ẹni tó ti lọ location for a week and a half or 2 weeks or 3 weeks, ó lè má ti délé fojú kọ́ ìyàwó àtàwọn ọmọ ẹ̀. Á yà lọ́fíìsì wọn ní mass ní Mẹ́rán bẹ̀ yẹn tá máa ń wà, oní 200, oní ₦500, oní 1,000. So mo rí ilé ni pé nǹkan tó ṣe lọ́nà wa padà fi bless wọn lọ́jọ́ alẹ́ yìí. Ìjọ tó máa l'accident ẹsẹ̀ yìí, wọ́n bọ̀ látàlárí lọ́jọ́ yẹn, lọ́dún yẹn ni wọ́n ò gbàgbé. Wọ́n dẹ̀ ya Mẹ́ran náà bọ́ ṣe máa ń yà. Ẹ mọ̀ ká náà lọlé straight ní opposite accident yẹn máa ṣẹlẹ̀, but wọ́n ya máàsì ńjọ́ yẹn ní Mẹ́ran. Ẹni tó fẹ́ fún ní 1,000, ní ₦500, ní ₦300, ní ₦200. Bàbá fún everybody tán, wọ́n fún everybody tán, gbé kó ń lọlé lọ bá yàwó àtàwọn ọmọ òun ní mọ́tò car wash, mọ́tò tó lọ fọ, mọ́tò tó lọ fọ ní car wash ló clear àwọn lọ́sàn-án ọjọ́ tí mò ń sọ yẹn. Nírọ̀lẹ́ ọjọ́ yẹn la fi gbé wọn àti dun àwọn ọmọlàkejì nínú ló fa accident ẹsẹ̀ yìí. A máa dúpẹ́ fọlọ́run pé kò mẹ́mìí wọn lọ. Ilẹ̀ àánú Ọlọ́run ò dẹ̀ ṣú lórí wọn. Ìgbà yẹn tá a bá ń jáde, tó bá kú díẹ̀ káàtó fún bàbá, wọn máa ń bú wa ni. Wọ́n á dúpẹ́ pé àwọn tó ń fi ẹnu wọn bú òrìṣà lọ́jọ́ sí, wọ́n á fẹnu wọn gbolẹ̀ wájú òrìṣà báyìí lọ́jọ́ tòní. A dúpẹ́ lọ́wọ́ Prophet Àìkọ́rẹ́ o. Pẹ̀lú ògo Ọlọ́run, iwájú iwájú lọ̀pẹ́ ìbètí rẹ́sì, òkè òkè lẹ́ máa máa lọ. Ẹ ṣoore ńlá àgbà ìyanu yìí fún wa olóṣù kan torí èyí ló pé gégérégé oṣù kan. Pẹ̀lú ògo Ọlọ́run, gbogbo tẹ́ náà bá ti ń dáwọ́lé, a máa yọrí sí rere ni. Gbogbo tẹ́ bá ti ń dè nínú ṣọ́ọ̀ṣì yẹn, dídè náà ló máa máa wà. Èyí tẹ́ bá ti ń tú náà, Ọlọ́run á máa bá yín tú ni. Tẹ́ bá ti ń lọ rí, ẹ máa máa bọ̀ rí ni. Pẹ̀lú ògo Ọlọ́run, ìkọ̀kan náà àwọn ọmọ ọjọ́ yín ò ní pẹ̀dé, ọmọ ọjọ́ á máa pọ̀ sí ni pẹ̀lú ògo Ọlọ́run. Iṣẹ́ ìyanu, iṣẹ́ ìyìn rere á túbọ̀ máa tẹ̀síwájú sí ni pẹ̀lú ògo Ọlọ́run. Ọlọ́run wà ní fìkan gbà kan lọ́wọ́ yín. Ọlọ́run nítorí pé ìṣòro fáwọn èèyàn kó fi di ẹ̀yìn yà lápá kan o. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ti ń ráyé lò báyìí. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ rọrùn lò pẹ̀lú ìyàwó àtàwọn ọmọ yín. Ẹ wà ní parẹ́ sọ́nà bí èéfín, ẹ ní wà lójú kan bí èmi adágún. Àtẹ̀yìn àti ìyàwó àtàwọn ọmọ yín àti gbogbo àwọn ọmọ ìjọ pátápátá, pẹ̀lú ògo Ọlọ́run, ẹ bá wọn dàgbà sówó ni, ẹ dògbò sọ́lá sọ̀rọ̀ sálàáfíà sẹ́mi wàtà ìkú baálé ọ̀rọ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Á rí bẹ́ẹ̀.